Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin alára wa. Àkọ́kọ́ ní ẹni àtìrànmọ́ ò gbọ́dọ̀ dákẹ́, torí bọ́ bá ṣe bẹ́ẹ̀ yọ jẹ̀bi. Àwọn alára wa ń somi pọ̀ mọ́ fọ́nrán kan èyí tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàná, níbi tá a ti rí bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà tí wọ́n fi ojú láìfí wo ọ̀rọ̀ tí mo sọ, èyún ìwòye mi lórí àwọn ìfọ̀rọ̀wérọ̀ àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tí wọ́n máa ṣe fún olóyè Sunday Igboho. Àkọ́kọ́ ná, bá a bá ta àátọ̀ ni, torí bá a bá ta tá a kọ̀ tá a tọ̀, èyí máa padà dẹrùn dì ní. Ẹ jẹ́ àkọ́gbọ́n tí wọ́n sọ.
Káyọ́ máa sọ nǹkan pa èèyàn ọ better ju káyọ́ gbàgbé èèyàn lọ. Òyú bí ọ̀sẹ̀ mélòó kọ́ èyí tí mo sọ̀rọ̀ nípa Sunday Igboho. Mọ̀rẹ́ni tó bú mi, mọ̀rẹ́ni tó bú Sunday Igboho. Bàbá náà ti lè sọ̀rọ̀ pọ̀ jù, kí ló tún sọ bí tí ń gbà wọlé sí. Bàbá Kọ́lá Olóòtú ni ó ti Sunday Igboho pa. Bí nǹkan kan bá ṣe Sunday Igboho, Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ariwo ọjà ní gbogbo ẹ̀, ẹni mọ̀ ń bá nájà ni mò ń wò. Èmi kì í wo ariwo ọjà. Inú mi dùn pé Sunday Igboho ó appreciate mi, kò sì jí sòro wọn. Èyí tó bá lè bá sọ̀rọ̀ nù wọn, ọ̀rọ̀ kọ̀ bákùn gbé ní sọ fún wọn. Àfẹnitọ́lọ̀ wọn bá lékù òǹdè dúkìá rẹ̀ tí ó kọrú ilé tí Sunday Igboho kọ́ sí sókà yẹn tí ò ní lè sùn bẹ̀, tí ó máa pààrọ̀ òtẹ́ẹ̀lì bí ẹni ń pààrọ̀ kọ́kọ́rọ́. Tó bá sùn òtẹ́ẹ̀lì kan lénìí, kó máa fura pé wọ́n ti fura sóhun bẹ̀. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn ní bógun bòmíì lọ. Níjọ́ tí wọ́n wálé rẹ̀ tí wọ́n fẹ́ mú un, tí wọ́n bá panjọ́ náà, ẹ̀ ní rí mọ́ pariwo pé Sunday Igboho wá gbà wá o. Ẹ̀ ní rí mọ́ ké sínú sàárè. Ọlọ́ẹgbẹ́ ni, ọ̀làjàgbò ni, ọlọ́fẹ́ ni o. Àtọmọ kan náà mo wò ó báyìí, mo wò ń orí wò ibi àwa tí ẹ̀ gbé dé yìí, ọlọ́njọ́ gbé débẹ̀. 41 years kì í ṣe wàsá o. Bóyá lọ́mọ tí lọ́dún 3 àbọ̀dún 4 ń bi àwàdà arọ́ tí ń ṣe káàkiri. Òun náà advice nu lójú ara rẹ̀ o. Náà jólùbá dámọ̀ràn, mo wò mo wò pa. Iṣẹ́ tí èèyàn bá ṣe lógún ọdún, 30 ọdún, 40 ọdún, ẹ̀jẹ̀ agbóṣùbà fún tọ̀hún. Tí mo sì ń fàwọ̀ èbó jẹun, ọwọ́ mi méjì rè ń ò sì wà tì mọ́ lérí ẹgbóṣùbà fún mi pé wá wí tẹnu rẹ̀. Ǹjọ́ ọba ṣe 25 years anniversary, Ọlọ́run ò ní pa mí, kò ní pàwọ́ náà. Ọlọ́run ó jẹun wà láàyè mi nínú àlàáfíà tó péye, àrísìkí tó dáa Ọlọ́run ó fún mi ńjọ́ náà. Invite mi kémi náà wá bẹ̀. Tá a bá yọdún 3 kúrò nù 25 years tó bá lò ó mọ́. Torí ntẹ́mi mọ̀ ọ́ ní ìsìn, ọ̀kadà mọ̀mọ́ tó ń gùn tẹ́lẹ̀. Ògbón tí mo mọ̀ ọ́ pọ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kò tí ì jọdún 3 lọ. Bọ́ọ̀bà wá advice èèyàn, ọ̀gá rẹ tó ń pè lólúwa rẹ, ẹnu rẹ ọ̀gbá. Èyí tó ń jó mókè tí ń jó jẹ́ èèyàn láyé, ọmọ tí wọ́n ń pè léèwọ̀, ọmọ bí bá bí ni. Èyí tí wọ́n ń pè léèwọ̀ ọ̀pọ̀ gan o. Àdàbí tí ń bá yájú sàṣọwájú mi kankan rí. Wọ́n fi mi wá followers, wọ́n fi mi build page ẹ. Kó o tó jẹ́ èèyàn ni mo ti wọ 1 million followers lórí Facebook. Lọ wo orí ti YouTube mi, lọ wo iye èèyàn tó ń follow mi. Millions, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ní ń follow mi lórí TikTok. Bẹ́ẹ̀ náà ni lórí Instagram. N sì bá yín dùn ó, wọn bá yín ṣe skit o. Kí wàá ní n ò pẹ́ kọ́ lóko ọmọ roko, n ò ní kó lódò ọmọ rodò. Bí wọn bá gbéṣẹ́ tó jẹmọ́sẹ́ yín wá, n ó júwe yín fún wọn. Èyí ṣe tó jẹ́ pé dáadáa èèyàn ewu ọ, gbogbo ẹ̀ ń bá ń dáa fún lọ́mọ criticize. Ọ̀rọ̀ nídìí rírò dáadáa kéèyàn ó tó sọ. Torí téèyàn bá sọ̀rọ̀ tí ó bá rò, ìní máa fa kéèyàn máa tọrọ àforíjì o. Gbogbo èèyàn téèyàn ó sì foríjì kan ni ó pò ń ti gbọ́. Tó bá gbọ́, ẹlẹ́dàá ẹ̀ lè mọ́ gbọ́. Kí mo wí tí ó yẹ kéèyàn wí o, kí mo sọ tí ó yẹ kéèyàn sọ. Èèyàn ní wọ́n gbé wanted lé lórí, ó sì wà Nàìjíríà ń bá wa sọ̀rọ̀. Ẹ sábì pé bó o ní ìdí agbára rẹ̀ mo ní ó tù ní. Kí ni fi ń sagbára mo ní kó sọ ni? Èèwọ̀ rẹ̀ ni mo ní kó sọ lórí rédíò ni. Ẹ sọ̀rọ̀ yín o, ẹ̀yin mọ̀dé wọn má jẹ́ ńlá ìfi yín. Ń bá bínú, ayé ò ní bínú sí yín o.
Ẹ jẹ́ á tún wá gbọ́ èyí tèmi náà wí, tó bá jẹ́ pé ntọ́jọ́ fa láìfi wà nú ẹ̀. Ẹ kú dédé àsìkò yẹ, ẹ̀yin alára wa. Wálé Aburú mọ̀kú ló kọ́ mi. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tí mo bá wá lóòrọ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà àti olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ wí láàárọ̀ yìí, ọmọ aráyé, ẹ má fi tí ọ̀tẹ̀ gbọ́ o, torí pé n ò bá ìwà àtọ̀tẹ̀ wá. Mo kàn fẹ́ pé àkíyèsí bàbá Kọ́lá Olóòtú sí nǹkan kan ni. Ṣe rí Àkọ́kọ́ náà, ẹ̀yin olùfọ̀rọ̀wánilẹ́nuwò, ẹ kì í bá kéérú dégbó. Àkọ́kọ́ ọbẹ̀ nu. Ẹlẹ́kejì, sanni ní ẹ̀ lórúnkún ẹjọ́, ààfin ní ẹ̀ lágbọ̀ndọ̀ àròyé. Èyí tí ẹ bá ti sọ níbi tẹ́ ẹ ti ń fọ̀rọ̀ wá ẹni ẹ̀ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, èyí tó náà bá ti sọ ń bẹ̀, ibẹ̀ ni ibi tí wọ́n bẹ̀yìn fa lọ́bọ̀lọ́bọ̀ mọ́. Ẹni tí ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò ló kù àti wàá tiẹ̀ ní tó bá tẹ̀yìn ẹ̀ yọ. Mo wá ṣe àkíyèsí, mo wòye wípé olóyè Mọ́jàsọ́lá, ìyún akọni Oòduà, àbáwá Sunday Ìgbòho, wọn ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Ẹ máa gbọ́ o, ẹ má sì ní gbọ́ torí wọn mọ̀ wí lọ́pọ̀ ọgbà kì í jẹ́ ẹ lè máa gbọ́ o. Wọn ò bá tọ̀tẹ̀ wá o. Olóyè Mọ́jàsọ́lá ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Olóyè Mọ́jàsọ́lá sì nífẹ̀ẹ́ bàbá Kọ́lá Olóòtú gan, èyí tó túmọ̀ sí pé ìgbàkúgbà lọ́jọ́kọ́jọ́ bí kò wé nkébé gbìngbìn rin tí bàbá Kọ́lá Olóòtú bá pé olóyè Mọ́jàsọ́lá pé àpọ̀ mo fẹ́ fọ̀rọ̀ wá ọ lẹ́nu wo àbí mo fẹ́ jẹ́ kó hàn lórí ètò mi fún nǹkan kan fún nǹkan kan o, olóyè Mọ́jàsọ́lá ó yọjú. Ìdí tí mo fi wá pé ọ̀rọ̀ kan bàbá Kọ́lá Olóòtú rèé o. Àkọ́kọ́ náà, àyíbá yímíyímí dunní, àyíbẹ̀sù dulẹ̀ oríta, ẹnìkan yìí bá lùkérè sí ìdúlẹ̀ bàbá rẹ̀. Ẹ̀yin lẹni Sunday Ìgbòho kò rújú ìkankan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lóde Ìbàdàn yóò sì bá yín jù. Ẹ wá máa ṣe Sunday Ìgbòho jẹ́jẹ́. Ìdí tí mo fi pé ẹ máa ṣe jẹ́jẹ́ rèé o. Ẹ máa ṣe jẹ́jẹ́ nípa mímọ̀ mọ irú àwọn ìbéèrè tí ẹ máa tì síwájú rẹ̀, nítorí pé ẹ mọ̀ wípé Sunday Ìgbòho ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè. Gbogbo níta ẹ bá bí Sunday Ìgbòho ló fẹ́ dáhùn. Ẹ máa mọ̀ torí lójú tèmi mímọ̀ wípé èèyàn ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè nínú ìfọ̀rọ̀wérọ̀, láti tún wá máa taari àwọn ìbéèrè kọ̀ǹtìkọ̀ǹtì sí irú ẹni bẹ́ẹ̀, èmi rí bí àkóbá tayọ ìfọ̀rọ̀wérọ̀. Àbáwálé jẹ́ o, torí pé kéèyàn ó tó sọ̀rọ̀ fún odidi 40 ọdún gbáko kí wọ́n tó fìyàn jẹ ẹ bá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ní láti jẹ́ ẹni tó mọ àyínìke òun àyínìpadà èdè. Ẹ mọ àyínìke, ẹ sì mọ àyínìpadà, inú òrújú. Ṣùgbọ́n ẹ ní láti ṣe jẹ́jẹ́ pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Ẹ dákun, púpọ̀ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yín, àwọn ìbéèrè tí ẹ máa bi akọni ọkùnrin náà, ìsọwọ́ tí ẹni àwọn wí fi máa dáhùn ìbéèrè ohun ìdáhùn tó lè mú àkóbá dání ni. Mo láwọn fọ́nrán kan ní agbọn ọ̀dọ̀ mi ń bí yìí tí n ò ní fẹ́ túnṣe mọ́ káwọ́ àkàyìn n tí n bá ní kí n túnṣe ẹ̀sẹ̀ mọ́ fi hàn dé. Fún di èyí, mo fẹ́ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ ni ló kọ gbogbo ọmọ Yorùbá, ló kọ àwa tí a jẹ́ olùfẹ́ Sunday Ìgbòho. Ṣe rí, kò sí ẹni tó pé tán nínú ayé, àìgbọ́n tán, àìmọ̀ tán, òòṣà òkè nìkan lọ́mọ gbogbo nǹkan. Sunday Ìgbòho jẹ́ olólùfẹ́ ẹ̀yà tiẹ̀, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ó jẹ́ ẹni tó ṣetán láti jà takuntakun fún gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú orírun Yorùbá. Ṣùgbọ́n tí Sunday Ìgbòho bá torí bí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe máa ká lára, tí àwa náà sì wá rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá máa ká Sunday Ìgbòho lára o, táwa ń torí rẹ̀, táwa ń ti tó wá jẹ́ pé a kì í ṣe ojú wọn àwọn ìbéèrè tá a fẹ́ mọ tì wájú ẹ̀, tá a sì mọ̀ lẹ́ni tí ọmọ bí wọ́n ṣe máa ń rí ìbéèrè kọjá. Lójú tèmi, bí ìgbà tí a bá mọ̀ọ́mọ̀ lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní jẹ̀kùn dọ́rùn ṣiṣẹ́ sí lápò ni. Bí ìgbà bá ń lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní jẹ̀kùn dọ́rùn ṣiṣẹ́ sí ní lápò fún ẹni apẹ́ anífẹ̀ẹ́ ni, torí gbogbo wa náà lápá anífẹ̀ẹ́ Sunday Ìgbòho fún sẹ́rí ribiribi tí ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ gẹ́gẹ́ mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Bàbá Kọ́lá Olóòtú, ẹ dákun. A bá ní àwọn gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde Ìbàdàn, ẹ̀yin ni ẹ fẹ́ ní àǹfààní ìsúnmọ́ olóyè Sunday Ìgbòho jù. Bẹ́ẹ̀ ni òyìnbí tó jí orí bẹ́ẹ̀ ju pé ọmọ aráyé ti rí àtijọ́ máa ṣe bọ̀ yín, wọ́n sì mọ bí olóyè Sunday Ìgbòho ṣe gbé yín. Ẹ tóbi, ẹ kàǹkà lọ́wọ́ ẹni à ń wí. Fún díẹ̀ yìí, ẹ máa bá ní ṣe ìrànlọ́wọ́ nínú mímọ̀ bí ẹ ṣe máa ṣe òdiwọ̀n àwọn ìbéèrè tí ẹ máa taari síwájú wọn. Torí pé olùfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tàbí ẹ̀yin atọ́kùn ètò, gbogbo yín pátápátá, ẹ̀yìn bá kéru dégbò, ó dorúkọjá yín ò sì ní tẹ̀ta. Tọjọ́ sí ìjọba àpapọ̀ tí Buhari ń léwájú ẹ̀ Ìyún lọ́jọ́ sí wọn ìbámọ́ dira tó tó bá wọn wá sílé olóyè Sunday Igboho, ṣùgbọ́n látàrí àwọn ìbéèrè lóríṣiríṣi àti àwọn ìlànà àpọ́ndùn tó tún fẹ́ fapá kan jọmọ́ àpọ́njù, òun ni mo lérò pé ó lè fà á tí yóò dé sí ìjọba àpapọ̀ pé à ẹni a fẹ́ lọ báyìí o, bá a bá múra ká padà ní, ó ṣeé ṣe ká mọ̀ rí mú o, torí pé ìmúra kí àwọn pa Sunday Igboho oníjọba àpapọ̀ tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí ó ní àmúwá bá o. Òyì sì ń tójú ó rí bẹ́ẹ̀ ju àwọn ìfọ̀rọ̀wérọ̀, àwọn àpọ́nlé òun àpọ́ndùn. Tó bá ti nawọ́ sókè, yóò gbé wọn jáde, tó bá ti ṣe gbá, yóò ṣe kinní kan. Mo kọjá lẹ́nu ọ̀nà lórólé rẹ̀ níjọ́ kan, àwọn ọmọ tí ń bẹ níwájú ilé rẹ̀ lásán láwọn ẹrú kú, iye ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn gan, kọ́dà ìjọba àpapọ̀ gan lè mọ̀ fẹ́ ní lọ́wọ́. Mo mọ̀ pápọ́nlé ni, mo mọ̀ pápọ́n dùn ni, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni, mo mọ̀ pọ́nmọ lójú yín ni. Ṣùgbọ́n púpọ̀ nínú irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àkóbá ní í ṣe fún olóyè Sunday Igboho, àkóbá ní í ṣe fún. Ẹ̀mí ò pé ológun o, n ò pé òrí bẹ́ẹ̀ ṣe pé, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ẹ̀yin àgbà náà lẹ pé ń tá a bá fi pamọ́ ní níyì. Púpọ̀ nínú àwọn tí ẹ̀ ń sọ lórí afẹ́fẹ́ tàbí tẹ̀ ń ti iwájú rẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀ ń gbà láàyè láti máa fi ẹnu sọ, ó ti ń fẹ̀dí olóyè Sunday Igboho síta sí ọ̀dọ̀ àwọn tí ó ṣeé ṣe kí wọ́n mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ wá kọjú ìjà sí ọwá tí wá di pé wọ́n wá tí wá sílànà nílànà àtòkè lójújìn sí mẹ́kún sọ pé ọ̀dà ẹni afẹ́ lọ rèé bá bí ẹ ń ṣe pó tó rèé o, ẹ jẹ́ káwa náà ò dira lẹ̀, torí tí ó bá rí bẹ́ẹ̀ ni kí ni ìjọba àpapọ̀ ròde bí à ń kó ogun lọ́gọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá nú ìhun iléeṣẹ́ DSS l'Àbújá lọ́hùn kíkó wá bá wá sí ilé èèyàn kan ṣoṣo. Bí ó bá rí bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho tí kọjá ẹni ìjọba àpapọ̀ ó fìwé pé ọ̀ya gbà àfìwé pè ọ́ wá bá wa. Ṣùgbọ́n pẹ̀lú oríṣiríṣi tí wọ́n ti gbọ́ lórí afẹ́fẹ́, lórí ẹ̀rọ ayélujára, tí púpọ̀ nú rẹ̀ sì ń tẹnu yín jáde, òun ló fà á tí àwọn náà fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé wọn. Èyí tó wá lọ ti lọ, èyí tí ó ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ ni à ń gbìyànjú àti pòwó bá rẹ̀, ó là ń gbìyànjú àti má jẹ́ kí irú rẹ̀ ó ṣẹlẹ̀ mọ́. Gbogbo ọ̀ràn Yorùbá ló fẹ́ràn Sunday Igboho, gbogbo àwọn ọba aláyé ni wọ́n fẹ́ràn Sunday Igboho. Mo sì nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátá náà, gbogbo ẹ̀yin àwọn bàbá, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá náà lẹ fẹ́ràn Sunday Igboho, pàápàá jùlọ ẹ̀yin Kọ́lá Olóòtú gan fúnra yín, ẹ fẹ́ràn Sunday Igboho. Ṣùgbọ́n nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn, ẹ bá nílò lànà ìrànlọ́wọ́ náà láti mọ irúfẹ́ ìbéèrè tí ẹ mọ̀ bí. Nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn, ẹ bá ní fi lo ìlànà ìrànlọ́wọ́ láti mọ irúfẹ́ àpọ́nlé tí ẹ mọ̀ fún lórí afẹ́fẹ́. Ẹ bá ní fi lò gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ láti mọ irúfẹ́ àpọ́nlé tẹ́ ẹ mọ̀ fún. A bá ti pọ́n nílé ní bẹ́lẹ̀ ń já ìyún tí kì í bá ṣàpọ́ndùn ó ti tó. Mélòó gan wọ́n ń pẹ́ gbẹ̀dí ọjọ́ sí. Bá a bá ti pọ́n nílé ń bẹ́lẹ̀ ń já ti tó. Gbogbo alámọ̀ pé bẹ́ẹ̀ ni òṣèwọ̀n ẹ̀ ní kó ṣeun àgbàlagbà ní bẹ́ẹ̀ ni òṣèyàn ẹ̀ ní kó ṣèyàn ẹ̀ kú ní figbá kan bọ̀ kan nú, ṣùgbọ́n ó tó ní bẹ́lẹ̀ ń já ti tó. Ọmọlúwàbí ní Sunday Igboho, gbogbo wa la mọ̀, torí kí èèyàn ó tó jáde nínú ọlá ńlá rẹ̀, ó tó fi gbogbo ohun tó nílẹ̀ pé òun lòun fẹ́ léwájú ikọ̀ àwọn ọmọ ogun apẹ̀tùsáwọ̀ láti má jẹ́ kí ìyà ó jẹ àwọn èèyàn tòun mọ́. Ọmọlúwàbí ní wúrú ẹ̀ níwà, ọmọlúwàbí ní wúrú ẹ̀ níwà. N ò rí nǹkan kan tó burú nínú ẹ̀ rárá, bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ eléyìí tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí, àwọn fi ojú láìfi wò ó, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, aburú tọ́ lọ, ìhun ti rí kọjá lọ, àní rírú ẹ̀ mọ́. Fúndí èyí, mo fẹ́ bẹ̀ yín ni. Ìdí fọ́nrán mi yìí lórí yín ńlọ́dálé, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ dákun, torí pé ẹ̀yin ni ẹ ní ipa wọléwọ̀de èyí tó gá yàtà jù sí olóyè Sunday Igboho nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí. Ẹ̀yin ni, ẹ̀yin lọ́jà yìí pé bẹ́ẹ̀ bá kọ́dà kẹ́ ẹ pé Sunday Igboho lóhùn gànjọ́, kò gbọ́dọ̀ mọ́ dá yín lóhùn. Kò sí tójú rí bẹ́ẹ̀ kọjá àpọ́nlé tó gá yàtà tó ní fún yín lọ. Kò sì ní déédéé lápọ́nlé fún yín náà bẹ́yìn náà bá séèyàn, ó túmọ̀ sí pé ẹ̀yin náà séèyàn ni ló fi nírúfẹ́ àpọ́nlé bẹ́ẹ̀ fún yín. Ẹ wá dákun, ẹ bá ní di ẹ̀mí rẹ̀, Nípa mímọ̀ mọ irú àpọ́nlé tí ẹ máa fún lórí ayélujára, lórí agbágbé. Ẹ dákun, torí pé ewu ń bẹ nílé, ewu ń bẹ lóde, ọ̀tá sì ń bẹ lẹ́sẹ̀ kùkù, ń bẹ lọ́nà jíjìn. Nínú irúfẹ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ń gbọ́ ń pa ẹni náà ni wọ́n fi máa mọ irúfẹ́ ogun tí wọ́n ó gbé wá ká ní mọ́lẹ̀. Bó ṣe jẹ́nu. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Èmi mú èyí wá gẹ́gẹ́ bí ìdí ẹ̀bẹ̀ ni síwájú yín, àbáwá Kọ́lá Olóòtú. Ẹ dákun, ire o. Mo wá rí bí bàbá wa ti ṣe sọ̀rọ̀ lóríṣiríṣi. Àkọ́kọ́ náà, àsìwí ọ̀tá sì gbọ́, àsìgbọ́ òsìtá sì sọ, ọ̀jẹ́ kọ́kọ́ bí mi nú. Ṣùgbọ́n èyí tí ó wá wà ń bẹ̀ tí bàbá wa fi kún èyí tí wọ́n fi parí ọ̀rọ̀ ni pé wọ́n ní ìkìlọ̀ ìkànnì àkọ́kọ́ nu. Ẹlẹ́kejì, wọ́n tún wá pé kí n lọ kí n ṣe pé èyí tí àwọn ti mọ̀ mí ní ìsìn, táwọn mọ̀ tí mò ń ṣe tẹ́lẹ̀ ní ọ̀kadà, àwọn ò tiẹ̀ mọ̀ mí lọ́lọ́rọ̀, àbáwọn ò mọ̀ mí ní nǹkan kan. Àkọ́kọ́ náà, ẹnìkan yìí dáná kókó tẹgbẹ́ ẹ̀wọ̀n ọmọ jò nínú ayé ẹtù òsì ní lọ́nù gbófagbà inú wọn kọ́kọ́ wà nílẹ̀. Láti ìbẹ̀rẹ̀ nínú ọjọ́ ayé ni ó ti kọ́kọ́ wà yìí pé oníkálukú ọmọ wà bí òòṣà òkè bá ti ṣe ṣe ìpìyàmọ́ gíga àti títẹ̀síwájú oníkálukú. Ẹ̀yin náà ó ní bí ẹ ti ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín nígbà kan, tó sì jẹ́ wípé pẹ̀lú ìrànlọ́wọ́ òòṣà òkè àti àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ó ní bí ẹ bá dé lónìí. Èsùn tẹ́rẹ́ ní sì dìbú ńlágbàmí odò sì bẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀ lágbára. Tó bá wá jẹ́ pé bó ṣe rí nù, àwa náà bẹ̀rẹ̀ tíá ní àgbọn ibì kan nù, àwa náà ó padà bá tí adé bì kan tọ́lá mi làákà tó sì lápẹ̀rẹ̀. Èmi ò bú yín o, n ò sì rí yín fín. Ṣé ni mo kàn wòye wípé àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó yẹ kó wà ní kọ̀kọ̀, àwọn ọ̀rọ̀ kan sì ń bẹ tó yẹ ó wà láṣìírí. Torí bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó ṣẹlẹ̀ nílẹ̀ yìí nígbà kan, èyí tó ní í ṣe pẹ̀lú bàbá wa Professor Pella àti olùfọ̀rọ̀wánilẹ́nuwò kan nígbà kan. Gbogbo wa náà la mọ eyín tó padà gbẹ̀yìn ẹ̀, tó padà bẹ́yìn ẹ̀ yọ. Irú nǹkan báyìí ọmọ bá a ṣẹlẹ̀, torí Yorùbá pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ láyé ọjọ́ ní ìsìn ojú wọn mú tó. Irú nǹkan báyìí ọmọ padà wá ṣẹlẹ̀ sẹ́ni apá nífẹ̀ẹ́ tó jẹ́yìn lójú gbogbo wa nílẹ̀ Yorùbá. Nílé mímọ̀ sí pé kí n nà bẹ́ ìwòye mi fáyé gbọ́, kì í ṣe pé bóyá mo fi tàbùkù yín àbí pé bóyá mo fi ń wá láì fi yín àbí ọ̀kọ̀ kan. Torí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ̀ yóò tiẹ̀ bọ́wọ́ rí, yóò sì bọ́ òdì láti pé kí irú mi ọwọ́ á máa rí irú tiyín fín. Torí pé àgbà wọn pé ta lọkàn ó lẹ́ni òun bá bá ń lé ni nínú kéèyàn ó sọ̀rọ̀, kéèyàn ó sì pèdè gba ìlóde ilẹ̀ yẹ ẹ ti bá débi tó lápẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lẹ sì mí gbọ́ o, ẹ sì mí gbọ́ ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, sí ẹ̀yin alára wa nílé lóko lódò lẹ́yìn odi tí ẹ̀ ń somi pọ̀ ọmọ fọ́nrán ọ̀hún, ẹ̀ mú kí mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Lẹ́ẹ̀kan sí àgbà ìpẹ́ tí ọmọ gbégbó ẹnìkan yìí sì dáná kó pé tẹgbẹ́ rẹ̀ ọmọ jò. Ire o.